Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bùkọ́lá bèbí, Bùkọ́lá bèbí. Bùkọ́lá, ìgbà tí wà lóde là ń lò. Bùkọ́lá bèbí. Ìgbà tí wà lóde là ń lò. Bùkọ́lá bèbí. Ayàká bí èsì òlò. Bùkọ́lá bèbí. Àsìkò tiẹ̀ lóde là ń lò. Bùkọ́lá bèbí. Nínú owó pẹ̀lú ọmọ àlàáfíà, àìkú máa lè ọ̀rọ̀. Ìgbà yà tù wá lára. Bùkọ́lá bèbí. Ọmọ tí mo yọ ayọ̀ pọ̀. Bùkọ́lá bèbí. Ọmọ tí mo yọ ayọ̀ pọ̀. Bùkọ́lá bèbí. Ọmọ tájú ní ìlàlẹ́jì. Bùkọ́lá bèbí. Ọmọ tájú ní ìlàlẹ́jì. Bùkọ́lá bèbí. Ọmọ tèmi sáà ní kúkì. Bùkọ́lá bèbí. Lókè àsìkò tí ẹ lóde là ń lò. Ìgbà yá tù wá lára. Ìgbà yá tù wá lára. Ayé kábíyèsí òlówó. Ayẹlẹ́wọ̀ lówó. Ayẹtẹlẹ́wọ̀ lówó. Ayẹlẹ́wọ̀ lówó. Ìgbà yá tù wá lára. Ayaba Bátúndé Sàlíù. Sàlíù olówó. Ìfẹ́ tù wá lára. Orí bèbí o, aya tó lówó. Eré bèbí o, aya tó lówó. Ayaba tó bá yìí jọ. Lókè, ayaba tó bá yìí jọ. Ayaba tó bá yìí jọ. Ayaba tó bá yìí jọ. Ayaba pàtàkì. Ayaba pàtàkì. Ayaba pàtàkì. Lókè lórí ayaba ló.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.